Bàbá tó bí ọlọ́mọ, ìwọ lọmọ eléégún ṣẹkẹtẹ wẹ́rẹ́ ni wọ́n ń porí kìlé bàbá tiẹ̀ gangan. Abọ́sẹ̀dé ò, mo ní o máa fìwé lọ orin mi bí yàn bàbá yín délé Olúgbòde kò ní mọ mi eléégún. Ará àgòdì yìí ló lomi àfúrú, ará pápá ló lomi òkun dọ̀sà, ẹ̀ tó lomi òkun dọ̀sà lé bàbá tó bí ọlọ́mọ. Wọn ará ayẹyẹ o, ará ayẹyẹ wọn òlòdò kankan gẹ́gẹ́ lomi tí wọ́n pọ̀n. Ará Àbàdàn lólodò agbádágùdó. Ẹ̀wọ̀n náà jòrò sùn ọmọ àjẹgbín yóò máa fi karùn-ún fọ́rìn mu. Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé ológbòdò kẹ̀ríkẹ̀rí lójóògó. Abọ́sẹ̀dé ò, mo ní o máa fìwé lọ orin mi. Ìbàdàn ìlú Látọ̀sà àsúnbíàró. Àgbàlá Ògúnmọ́lá yín jókòó bá fẹ́ lómi lọ. Àgbàlá Ògúnmọ́lá yín tòwó kò tó sáré. Tọ́ba ní Ìbàdàn ló mọ̀ ó mọ láyípo. Láyípo bàbá Ìbàdàn ní í ṣe ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ ọmọ arólú owó. Ẹ̀sọ̀ ògbín nìyàn o, Abọ́sẹ̀dé, ẹ̀sọ̀ ògbín nìyàn ará Ògbódò. Ẹ̀sọ̀ ògbín nìyàn